Ẹ gbóhùn agogo mi ni.
Agbọ́.
Kí wọ́n lóde tẹ̀ kú.
Ó dijọ́ gúdúgúdú bá yá káyé ó tó tẹ́rù ẹ̀ palẹ̀. Mélòó mélòó àwọn àjẹnú bíi tiẹ̀ tá a ti dé mọ́nú àdó tí wọn ò gbókè ìpẹ̀sẹ̀ nǹkan kan mọ́.
Lẹ́ o, awo awo ẹlẹ́nu rínrin tẹnu ẹ̀ mú.
Wújíwújí ẹ̀! Wújáwújá ẹ̀! Pápẹ́ mi ò rí nǹkan kan mú mọ́.
Ìwọ lọ dé páńpẹ́ tọ́ ọdẹ tó tó fi rùpẹ̀ bó.
Kájọ pọ̀lú yìí, kájọ fẹ́ lákàlàkà, kábíyẹ̀ nàkànàkàn, kí á mú wọn, káwọn ká tì wọ́n, ká tì wọ́n lẹ́gùn gbàgbó gbà, ká tì wọ́n lẹ́gùn sísún gbùrù. Kí wọ́n roko báyìí, kí wọ́n má lè dóko. Mo fẹ́ kí wọ́n dóko roko, kí wọ́n tí dóko roko tó.
Ẹ wá gbófin mi, mo sọ àṣẹ sì ti gùn, ẹ́mbáàsì yóò fi mi padà, ikú ni kì í sárùn. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín o, ẹnì kan ọ̀gbọ́dọ̀ yìí débi pé yọ pàánù lù mọ́ o.
Ẹlòmíì ó gbàgbé pé òun sì wíwá, ẹlòmíì ó sọ pé òun ṣàyè wa nu wọn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ìlú Arátùmí o, ìlú Arátùmí o.
Fífi ẹbí apá mi ò sì igbá ẹ̀fọ́ lọ́dọ̀ wọ́n ṣèwọ́ rọ̀rọ̀. Ẹ ti rí kí ló dé?
Ẹ̀yin aráàlú Arátùmí o, ẹ̀yin aráàlú Arátùmí o, ó do olóbìnrin ọ̀padà látọ̀ní lọ́mọ pa ire yín dà síbi. Léètọ́ dẹ́wọ̀ yìí ó mọ̀ múra jà mílẹ̀ láàrin èmi pẹ̀lú rẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.